Mo fọlọ́run sì yàn.
Àìfàlejò lẹ́sàn àlejò.
Pẹ̀lẹ́ Lọ́lá.
Ọwú Àjàní, ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà ìgbín. Kó o máa kó kúrò lọ́gbà, kó má lè sọ fún mi kí n bẹ kẹ́rù, kí n bẹ tó lé tuntun. Ó yà mí lẹ́nu o.
Wò ó, ṣáà má bínú.
Tí mo wòye yàrá ẹ̀ títí lọ́gbà tí kí ẹnìkan tó wá sọ fún mi pé o ti kó lọ sí ìgboro. Kí n tó mọ bí ń kọ́, ṣé òun sá fún mi ni?
Sá fún ẹ Lọ́lá, sá fún ẹ. Kò lè ṣẹlẹ̀.
Ó dáa náà, tí ò bá rí bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀ o. Títorí tiẹ̀ mo pa ìrìn àjò mi tì. Ó ló máa kọ́ mi mọ́tò láti bí ọ̀sẹ̀ kan báyìí mi ò tí ì rí ẹ. Ṣó dáa bẹ́ẹ̀?
Tó bá mọ wàhálà tí mọ́tò tuntun tí mo ṣẹ̀ gbà yìí fi mí ṣe, èmi gan alára ò tún gbádùn.
Ọlọ́run á fún ẹ lálàáfíà o.
Kí ló máa jẹ?
Oúnjẹ. Ebi ò pa mí. Àjàní. Ṣé lóòótọ́ ló fẹ́ràn mi?
Irú ìbéèrè wo ló ń béèrè? Ṣé òun ṣiyèméjì ni?
Mi ò ṣe ní ṣiyèméjì, ṣé inú kan ni wọ́n fi ń bá mi lò ní?
Àwọn ìbéèrè ẹ̀ yìí ó ń ṣe mí ń kàyéfì o.
Ara ẹ̀ náà nìyẹn, kò yẹ kó tún yà ẹ́ lẹ́nu mọ́. Ó ń fi nǹkan pamọ́ fún mi.
Bíi kíni?
Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan lọ́sẹ̀ tó kọjá, ìwọ àti talẹ́jọ́ lọ rí oníṣègùn kan.
Lọ́lá, mo mọ̀ pé ó ti gbọ́ nǹkan kan. Jẹ́ kí n ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ fún ẹ. Àṣàkẹ́ ló lára àwọn òyà, mo dẹ̀ gbé lọ sọ́dọ̀ oníṣègùn.
Irú àìsàn wo ló ṣe é?
Ẹ ó sọ pé bẹ́yẹn náà lọ̀rọ̀ ẹ̀ ń ṣe rí.
Àṣàkẹ́ lóyún fún ẹ àbí kò lóyún fún ẹ?
Àlàyé tí mo fẹ́ ṣe fún ẹ náà nìyẹn. Ó sọ pé òun lóyún, ṣùgbọ́n ká lè mọ̀ bóyá òótọ́ ni àbí mo bá gbé lọ sílé oníṣègùn. Wọ́n sọ pé wọ́n ní lóòótọ́ ni